Lukumanu Àyàndáre akọ igun tí gbóyè ajá kakaka àpàtàkì ìlú oníṣègùn ìbílẹ̀ tí wí àtẹ̀gbò ń jẹ́ fún bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò òjìnlẹ̀. Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùnjẹ́, ayé gbóná, ayé ń yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ìran ènìyàn lẹni tí ráyé ṣe ní gbẹdẹmukẹ́. Kò sí nínú ọmọ adarí hun sísòro tiẹ̀ ò ní dé bá ẹni tí bá ń tan ara rẹ̀ lókù. Gbogbo ayé bá forí ìrókò, sísòro ayé bá forí oró. Àmọ̀lé ọmọ ló ń gbèjà, ẹni tó bá lè gbani lènìyàn ké sí. Adéyínká ọmọ Sónibárá ni mo fi wí pé kí yòbìyà ó tó dégbò tí ó kẹ̀mẹ̀mẹ̀. Táyà kẹsọ́nù kẹ̀ǹde, ogun ayé ó tó gbé ni mi láàyè. Ogun ayé tí ń sayé ọmọ ẹlòmíì dìdàkudà. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó hàn án lọ̀dá bá. Ọwọ́ akárìbọnú alákọ̀rí ń lọgun pé sóun nìkan ni kíkárìbọnú òsì tán sọ̀rọ̀ ayé ọmọ ènìyàn. Àfi káyà béèrè lọ́wọ́ ọmọ. Ọ̀gọ̀rọ̀ ìṣòro tí kojú ọmọ ẹ̀dá púpọ̀ nínú rẹ̀ lè wọ àtẹnudá. Àìmọye ọmọ ènìyàn tí ń dáná mọ́kádàrá ara rẹ̀ lábẹ́nú nítorí pé omi ìwọ̀sílẹ̀dà wọn ń bínú sí nínú ohun gbogbo tí kò wá ń ṣe. Àfọwọ́fà sì máa fòsì ṣẹ̀dá. Ọmọ aládé ní firú rẹ̀ sọ̀rọ̀. Ìgbà mẹ́ta nígbà wa ẹ̀dá láyé. Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre lọ́jọ́ kí n lóye àwọn nǹkan wọ̀nyí. Ọmọ ọ̀dọ̀ àgbà lọ́jọ́ mọ̀ wípé ọmọ èèyàn tó bá yan kádàrá àtálẹ́ títí ẹ̀ ò ní yá lásìkò ọ̀sán. Ẹni tó bá yan tàárọ̀ ọjọ́, oore rẹ̀ ò ní pẹ́ kó tó bẹ̀rẹ̀. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti talẹ́, ó yẹ kó ní kálukú ọmọ títọ̀dá rẹ̀ fẹ́ iṣẹ́ tó yẹ ká ṣe, èèwọ̀ tí ń ṣe lòdì síráwọ̀ ẹni, gbogbo rẹ̀ lọ́tọ́ kámà. Bàbá ọgbọ́n o, ọmọ ọdún àgbà, ọ̀mọ̀ràn nínú oníṣègùn ìbílẹ̀ tó mọyín inú ìgbín nínú karùn-ún, Dr. Lukú ọmọ Àyàndáre tó lójú inú tó lè pàtẹ́lọ́wọ́ ẹni béèrè. Ibi ìrìn àjò ẹ̀dá gbé ní kọ́kọ́rọ́, Olúwa ní fún ọ ṣe, kì í sọ̀rọ̀ àbámọ́dá, gbogbo ẹni tó rebẹ̀ ló lérò yìí. Kí lóògùn ayé tó dojúkọ? Kí ni ìṣòro rẹ táyé fi ń dáná mọ́ ọ? Àìsàn wo lọ́fẹ́ sọ ọ́ dá láìlera? Èèwọ̀ kò gbọ́dọ̀ wáyé. Dr. Lukú ọmọ Àyàndáre nìkan ẹ̀ wá lọ. Bí sáà ní bá ń sòjòjò, bóbìnrin ọ̀bá róyún ní. Bàbá ọgbọ́n mojú ògún, Dr. Lukú ló lè pa òbí rẹ̀ nírè. Ọ̀pọ̀ àlá ló ní kálukú ńlá tọ́yẹ ká lóye ìtumọ̀ rẹ̀. Òwú aláǹtakùn tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Mọ́ gbọ́ mi, kò ṣàdédé ká máa kawó lójú oorun káwọn èèyàn ṣàdédé kórìíra ẹni. Àwọn àpẹẹrẹ burúkú tó léwu ni. Àìmọye èèyàn lọ́kọ̀ ọ̀run tàbáyọ ọ̀run dà láàmú. Bó bá déwájú Dr. Lukú, ìmọ̀lẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn ló ń ṣiṣẹ́ pàtàkì aláìṣe. Àìmọye omidan ní tilé ọkọ délé ọkọ, Olúwa ọ̀dá ọbẹ̀, ìwọ gbọ́dọ̀ dákẹ́. Gbogbo ìjákulẹ̀ ìdákúrekú, ẹ̀tọ́ ni kí gbogbo rẹ̀ wá sópin. Ẹnìkan bẹ tó lè ràn ọ́ lọ́wọ́ nílànà ìbílẹ̀ Yorùbá tó dángájíá. Dr. Lukú lórúkọ rẹ̀, bàbá ọgbọ́n ojúlówó ọmọ Ìṣẹ́yìn. Ọmọ Àyàndáre òfin fásitì, ọmọ ọdún àgbọ̀n fọpẹlẹ dálẹ̀. Abálájọ tí wí àti gbòǹjẹ́ wéréwéré, bọ́ọ̀ bá rí bẹ̀, òòyìn lọ́hùn lógo, ẹni bá lè béèrè ní rí gbà. Jẹ́mi mọ́ra kí n pa á lórúkọ àìsàn tí í já, sorí kodò kọ́ ọ̀nà lè sọ̀rọ̀ kí n fi àṣẹ̀sín lórúkọ ìṣòro àti ìdààmú. Ẹni bá dákẹ́ títí ẹ̀ ọba, kíkárí bọnú ọ̀tọ́ ṣòro èèyàn, ọmọ tó bá sípá olè yẹn gbé mẹ́yà. Àmọ̀lé ọmọ ló ń gbèjà, ọ̀yá gbéra ńlẹ̀, má fi wòsàn rẹ dọ̀la, ọ̀la lè pẹ́ jù, ẹ̀mí ọmọ ènìyàn kì í pẹ́ bọ́. Tètè lọ kàn sí Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, oníwòsàn ìbílẹ̀, ọkùnrin ńlá. Gbogbo irúfẹ́ ogun ayé tó bá dojúkọ kíákíá kò ní pẹ́ tí gbogbo rẹ̀ ó dìrọ̀.
Ẹ kú ìkàlẹ̀. Mo kí wa ní gbèjègbèjọ nínú ilé yìí. Mo kí aráalé, mo kérò ọ̀nà. Mo kí ìyá lọ́jà, mo kí bàbá lọ́jà. Ẹ̀yin màjèṣí inú ilé yìí gbogbo yín mo kí o. Gbogbo aráàlú Bẹ̀nẹ̀ pátápátá mo kí yín.
Gbogbo aráàlú Togo mo kí yín. Gbogbo aráàlú Burkina Faso mo kí yín. Gbogbo aráàlú Abidjan gbogbo yín mo kí tí dé orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá kí wa ní òkè òkun, mo kí wa ní gbèrè ọ̀sà. Gbogbo ẹni tó lọ sájò tó wájé lọ, ajé ọba yín gbé. Gbogbo ẹni tó wà nílé tí ń wojú Ọlọ́run, ajé ọba yín jòkó, yọba yín múlẹ̀. Ajé ò ní ya ẹnìkọ̀ọ̀kan wálẹ̀. Kí la fẹ́ bára wa sọ? Mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí báwo là á ṣe lo kànáfùrù. Kí ni kànáfùrù wúlò fún? Òun ni mo fẹ́ kọ́ wa. Ẹ̀kọ́ yìí sì dá lórí ẹ̀yin ìyá wa. Ọ̀nà tí kànáfùrù gbà wúlò fún. Ẹ wá nǹkan fìdílé, kí ẹ sì fìdílé nǹkan. Ẹ má jẹ́ ká pariwo mọ́, ẹ jẹ́ ká gbára wa láàyè. Ẹ rí, ẹ má jẹ́ ká parọ́. Bóbìnrin mi ṣe rẹwà tó, ẹ́ dúkìá tọ́lọ́hun fún kò tọ́jú ẹ̀ dáadáa. Kí ni dúkìá tọ́lọ́hun fẹ̀yìn obìnrin ẹ̀yin náà mọ̀ ọ́? Àbí kí n kúkú là á kí n sọ pé ojú ara. Ẹ rí i pé ojú ara obìnrin míì a máa rùn, tẹlòmíì a máa yọ̀, tẹlòmíì yóò lànà gbẹgbẹgbẹ ni. Ẹ má bínú ẹ̀yin ìyá wa, ẹ dákun, ìkọlà fẹ́ kọ́ra wa. Ẹ wá rí ti tẹlòmíì, ìdọ̀tí ni wọ́n máa jáde níbẹ̀ ní gbogbo ìgbà sáá. Ìdọ̀tí ni wọ́n máa jáde ní gbogbo ìgbà sáá, tí ó sì dáa kó rí bẹ́ẹ̀. Tó ṣe rí kànáfùrù yìí, ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ ra ẹjọ́ pọ̀. Kí ni mo wí? Ẹ ra ẹjọ́ pọ̀, ẹ wà lọ, ẹ fi iyọ̀ sí, ẹ gbé omi kaná. Tí ẹ bá ti gbómi kaná, kẹ wá bù kìíní yìí sí, kẹ jókòó lé orí ike. Omi gbígbóná ń bẹ nsàlẹ̀ o, ẹ wàá bọ ara, ẹ jókòó lé. Débi wípé ooru yìí yóò máa wọnú ara yín. Tí ẹ bá ń ṣe báyìí lóòrèkóòrè, kì í jẹ́ kí ojú ara ó máa rùn tí ò dáa. Kódà yóò sì jẹ́ kí ilẹ̀kùn ojú ara yín kó máa tì dáadáa. Ẹ̀sìn yẹn lé ní. Ṣé rí omi tó wà ńlẹ̀ yìí? Tẹ́ bá mú omi yìí, tẹ́ bá fẹ́ ń fọ ojú ara yín, kọjá pé kànáfùrù nìkan lẹ tí ẹ lọ, ẹ dà sínú omi tó lọ́wọ́ọ́rọ́, omi tó gbóná tó ti ń ṣe bí àtútù lọ, ẹ máa fi fọ ojú ara yín. Ẹ rí i pé yọ òórùn tó lálàáfíà ni wọ́n máa jáde. Ìdọ̀tí tí sì máa jáde, tí máa rùn òórùn kó òórùn, irú bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, ò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́. Ṣé ń gbọ́ mi ẹ̀yin ìyá wa? Bákan náà, ẹni tó jẹ́ pé oṣooṣù nínú máa rùn, fún àǹfààní àwọn tí wọ́n máa, àbí kẹ́yìn ọmọ bàá jẹ́ àǹfààní fáwọn tí wọ́n máa gé fídíò wa. Orúkọ èmi ọmọ yìí tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyẹ́dáre. Orúkọ èmi ọmọ yìí tí ń sọ̀rọ̀ ní Lukman ọmọ Àyẹ́dáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ẹ dákun, ẹ má ṣèbínú. A kì í bá a mọ̀. Ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? +234 80 32 98 32 98. Ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí: +234 80 32 98 32 98. Ká tó sọ apá kejì. Ṣé mọ̀ pé ẹlòmíín bẹ tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan oṣù, inú a máa rún, inú a máa rún gan-an, tàbí kí nǹkan oṣù rẹ̀ ó má wá dáadáa. Bóyá tó bá wá máa dúdú tàbí máa yọ àbí máa ń lanu. Ẹ wá kànáfùrù yìí, ẹjọ́ pọ̀. Ẹ wá ìyèré, ẹ wá èso aworoso mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀gún pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ dà á sínú ike 1 litre, bí àṣà àwọn èèyàn mi ní Kútọ́nù, bí ike 1 litre. Ẹ fomi ọsàn wẹ́wẹ́ rẹ̀, tó bá fomi ọsàn wẹ́wẹ́ rẹ̀, ẹni tó bá jẹ́ pé ẹ̀sìn rẹ̀ kì í mu ògógóró, kì í mọtí, ọsàn wẹ́wẹ́ ní òfin rẹ̀ o, tàbí kó fi àdísòsò. Kí ni kí àdísòsò? Àwọn ará Kútọ́nù ní pè ní àdísòsò, àdí ẹ̀yán, ẹ̀fì rẹ̀. Ṣùgbọ́n tẹ́ni tó bá jẹ́ pé ẹ̀sìn rẹ̀ yìí mọtí, ṣìnáàpù lẹ́ẹ̀fì rẹ̀, kẹ́ni náà máa mú lásìkò ìgbà tí àsìkò kìíní oṣù rẹ̀ bá tó, àbí tó bá ti rí pé nǹkan oṣù ń dà wọ́n láàmú, kó máa mú, ara ó sì tù ú. Kódà nǹkan oṣù tí èè wá déédéé yóò bẹ̀rẹ̀ sí ni máa wá dáadáa, kò ní lami, kò ní yọ̀, yóò máa ṣe ṣémúṣémú dáadáa. Ẹgbàá yìí kan ẹ̀dá wò, a máa tẹ̀síwájú lórí ẹ̀ ní ọjọ́ mi ọjọ́ rí. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àkíyèsí pàtàkì, ẹ lè fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín. Mo ti wà ní ọkọ tipẹ́, aṣàyẹ̀wò lọ́sibítù, wọ́n ní nǹkan kan ò ṣe mí, kí ló wá lè dá yín dúró? Oògùn ọmọ ò sí o, oògùn àrùn ló wà o. Ẹ lanu yín sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Tó bá jẹ́ ohun tá a lè ràn yín lọ́wọ́, á sọ fún yín pé à á ràn yín lọ́wọ́. Tọ́rọ̀ yín bá jẹ mọ́ iṣẹ́ olóògùn ìbò, á sọ fún yín pé ntọ́rọ̀ yín jẹ mọ́ ní òun ni ẹ lọ́ọ́ ṣe. Ǹjẹ́ gbọ́ báyìí? Ẹ fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò lọ́kọláya ni, àbí ẹ fẹ́ dáwọ́lé nǹkan, àbí lẹ́nu iṣẹ́ yín, àbí pọ̀ oríṣiríṣi àwọn ètò àtàtì fi jáde tó ti wà ń ta ọ̀kan nù rẹ̀ kò yé yín, ẹ fẹ́ ká bá yín ṣe é, tọ́ ẹ kàn sí wa, á bá yín mójútó. Ká bá sì bá yín ṣe, á bá yín gbé fún DHL tàbí DHL làwọn ará Kútọ́nù ń pè. Ẹ̀yin lẹ́ sanwó rẹ̀ o, owó tẹ́ sì fi ṣe béèrè ẹ̀ san o, kò papọ̀ mọ́ra wọn o. Á dára fún wa, á dára fún wa. Ìkòròdú ni mò ń gbé, Ìkòròdú ni mò ń gbé nílùú Èkó. Bàbá ti wọ mọ́tò dé Ìkòròdú Garage, wọ́n sá ti sọ pé wọ́n ń lọ Báyékù, wọ́n mọ́tò Báyékù. Wọ́n wá sọ fún mọ́tò pé ẹ dákun, Emily bus stop mo ti fẹ́ dúró. Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Bó ṣe jẹ́ nu. Tó bá jẹ́ pé ní Kútọ́nù bá ní, torí mo wà ní orílẹ̀-èdè Kútọ́nù báyìí. Ọba ti wọ mọ́tò tí ń bọ̀ wá sí Kútọ́nù, wọ́n bọ́lẹ̀ ní Túndé Motors. Ọba ti bọ́lẹ̀ ní Túndé Motors, ó rí ilé epo kan lọ́ọ̀kan, ilé epo JMP, ọkọ̀ ojúmọ́ Túndé Motors, ibi títí ń ta mọ́tò ní o, ìwọ sọdá títì síbẹ̀. Ọ̀nà kan jáde látara ilé epo Túndé, ilé epo station yìí. Ọ̀nà yìí ọlọ òkun ni. Ọ̀nà yìí ni ọmọ àtọ̀bọ̀ kọ́ ọmọ wa ka ìyànà kéní, ìyànà kejì lápá òsì ni o. Apá òsì ni mo dárúkọ fún o. Ẹ́ à gauche, ẹgbẹ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀, va à gauche, kọ́ máa ka ìyànà kéní, ìyànà kejì títí dé kàtíẹ́nfọ̀, ìyànà ẹlẹ́ẹ̀kẹrin.
Tó bá ti yà níyànà ẹlẹ́ẹ̀kẹrin, rọra máa rìn bọ̀ gbẹ́jẹ́gbẹ́jẹ́ ní apá òsì rẹ̀, ó rí mọ́sìkè kan, wọ́n kùn láwọ̀ ewé. Ìtaàsì kan kọjú mọ́ pẹ̀tẹ́sì, ọ́ ìtaàsì pẹ̀tẹ́sì ni wọ́n ń pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀ two story ilé gíga ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ra rìn síwájú ní àdúrà tiẹ̀, ilé gíga kan bá báyìí, igi wà wájú ẹ, ilé ibi tó ń bọ̀ nìyẹn o. Rọra sí géètì yàrá tó wà ní sàlẹ̀sàlẹ̀, ibẹ̀ ló ń bọ̀. Àdúrà àwọn gbà o. Wọ́n tá fún wa yìí, ẹ jẹ́ ká ṣe yọ bá wa lára mu. Nọ́mbà wo lẹ lè fi pè mí lórílẹ̀‐èdè Benin tí n bá wà ní Benin? Kí á mú gègé rẹ̀ kọ́kọ́ o. +229 54 65 19 28, +229 54 65 19 28, +229 54 65 19 29, +229 54 65 19 29. Ó yá, jẹ́ fún yín nọ́mbà Nàìjíríà kó pé +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Ẹ̀yọ̀kan yẹn. Ẹlẹ́ẹ̀kejì, +234 81 33 155 111, +234 81 33 155 111. Ẹ̀yà gbà kàṣe +234 80 890 38 658, +234 80 890 38 658. Ọ̀yá gbà kàṣe +234 81 86 86 98 99, +234 81 86 86 98 99. Àìfẹlẹ́ yìí lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé àwọn pè kan kọ̀ lọ, torí ẹ̀ ló jẹ́ àfikún pé kẹ́ máa pe gbogbo ẹ̀. A kì í bá àmọ́ ẹ bá pe nọ́mbà Nàìjíríà mi tí ọ̀bá lọ, ẹ pè mí lórí nọ́mbà lórí WhatsApp, nọ́mbà 3298 3298 yẹn, hot nọ́mbà mi ní lọ́wọ́ kan màá gbé. Á dára fún wa o, ayẹ̀ wa o, kò ní í yẹ ẹ lẹ́rọ.
Wíwá olókùn o, wíwá olókùn o, kì í pọ̀ta, ẹ̀jẹ̀ ń jayé pápá. Àìrá ìbòjì òjè orí